Káàbọ̀ sí YouTube channel Fúnmiláyọ̀ Light Akíntóyè. Ohun tí a máa kọ́ra wa ní wákàtí yìí ni bí a ṣe lè ṣe ata gbígbẹ. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé lásìkò tá a wà yìí, àwọn rodo ó pọ̀ gidigidi, tàtàṣé ó pọ̀ lọ́jà, ṣọ̀gúnù ó pọ̀ lọ́jà. Mo fẹ́ sáré kọ́ wa lórí bá a ṣe lè ṣe. Àti ṣé ò le. Ẹ taná sí sítóòfù yín tàbí gáàsì yín. Bá ẹ taná sí, ẹ rí pé ẹ ṣan rodo yín, tàtàṣé àbí ata tẹ́ fẹ́ lò dáadáa. Ẹ ṣan, ẹ dà sínú pot, ẹ fomi sí i. Tẹ́ bá ti fomi sí i, ẹ wá epo díẹ̀, ẹ ta sí i torí ríru tó bá máa máa ru kó má bàa máa ru dà sí gbogbo ara ẹ̀. Ẹ dé pa. Tẹ́ bá ti dé, tó bá ti hó fún bí ìṣẹ́jú 3, ẹ rí pé ó hó fún ìṣẹ́jú 3, ẹ wá asẹ́, asẹ́ tá a fi ń da ráìsì, kẹ́ wá máa kó àwọn ata tí ó ti bọ̀ díẹ̀ yẹn, díẹ̀ náà ní bíbọ̀ ẹ̀, bí ìṣẹ́jú 3. Tẹ́ bá máa, ẹ máa máa kó, ẹ kó sínú asẹ́, kómi yẹn lè jáde kúrò lára ẹ̀. Tó bá ṣe é ṣe, tẹ́ bá rí àwọn ṣíbí èyí tó máa ń ní ihò lára, ṣíbí èyí tó máa fi ń kó nǹkan lórí iná, bóyá ẹran díndín, so ẹ fi kó ata yẹn jáde sínú asẹ́. Kẹ́ wá rí pé ẹ jẹ́ kí gbogbo omi tó wà lára ẹ̀ pátápátá ó ṣàn jáde. Torí tó bá ṣe, omi yẹn bá ṣe tètè kúrò lára ẹ̀ sí, òun ló máa jẹ́ kó tètè gbẹ. Ẹ mú ṣíbí yẹn, ẹ fi tẹ omi ara ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin ò ní àwọn ṣíbí oníhò yẹn, ẹ̀yin lè wá abọ́, ẹ fi ìdí abọ́, ẹ fi tẹ̀ ẹ́. Lẹ́yìn ìgbà tí ẹ bá ti ṣan ìdí abọ́ yẹn nù tán, ẹ fi tẹ àwọn ata yẹn so that gbogbo omi tó wà nínú ẹ̀, omi yẹn á lè jáde, á lè jáde, á lè tètè gbẹ. Torí tómi bá ṣe tètè jáde kúrò ńbẹ̀ sí ló máa ṣe tètè gbẹ sí. So ẹ rí pé kò sí wàhálà púpọ̀ ní ọ̀rọ̀ èyí tẹ́ fi máa máa da àwọn ata tẹ́ bá lò kù, bóyá rodo tẹ́ lò kù tẹ́ fi máa máa dànù yẹn. Kò sí àǹfààní láti ẹ̀ tí máa dàá mú nù rárá. Torí àsìkò kan ń bọ̀ tó jẹ́ pé ata máa ń wọ́n gidigidi gan. So tẹ́ bá ti kó báyẹn, ẹ kó, ẹ wá, ẹ bá rí àǹfààní síbi tó òòrùn wà, ẹ sá síbi tó òòrùn wà kó òòrùn bá yín gbẹ láàárín ọjọ́ mélòó ti gbẹ. Kẹ́ dẹ̀ wá inú àpò tátẹ́gùn á ti máa fẹ́ sí i. Ẹ má kó sínú polybag o. Inú àpò ẹ fi síbẹ̀, tátẹ́gùn á ti máa fẹ́ sí i. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin ò ráàyè sá sóòrùn, ẹ wá ibi tó nà fẹ́lẹ́fẹ́lẹ́ nínú kitchen yín àbí láround yín, ẹ ṣáà dà sílẹ̀ ńbẹ̀, ẹ jẹ́ kátẹ́gùn máa fẹ́ sí i. Inú mi dùn pé ẹ tẹ̀lé wa nínú YouTube fídíò yìí. Tẹ́yin bá nífẹ̀ẹ́ sí i, ẹ bá wa like ẹ̀, ẹ dẹ̀ sọ fún àwọn èèyàn náà kí wọ́n wò ó. Àsìkò yìí, àsìkò láti kó ata wa pamọ́ ni. Nítorí àsìkò tí ata ò bá ní sí mọ́, a ó máa rí nǹkan.